Ṣe yàn surprise kan, surprise, surprise kí ni?
Ẹ ṣáà máa bọ̀.
Kò sáà kò wọ́n fẹ́ máa pò mí nú pọ̀ ṣáà pé surprise surprise.
Ẹ káàbọ̀ sà.
Ìwọ ẹ́.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni mo ṣe sà?
Kò jọ́gbọ́.
Kí ló
Ó ti gbà bọ̀dé.
Kí ló ṣe daddy?
Dúmẹ̀ ká fún ẹ ní wo jẹ́ tó fi gbà bọ̀dé fún mi báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé daddy wa?
Kí ló
Daddy, mo ń kọ́ kí yín ni sà.
Má kí mi o! Mo gbọ́dọ̀ kí mi.
Dad, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń ṣe báyìí? Ìyàwó mi lọ látọjọ́ yìí. Ó ṣẹ̀ wá padà dé láti bí ọdún 5 tó yẹ kí inú yín dùn kẹ́ máa bá mi yọ̀ kẹ́ máa bá mi.
Láyé! Inú mi wọn ló dùn. Ní ayérayé mi níjọ́ mi ní inú mi ò lè dùn láyé. Ìwọ.
Showing now on Okiki Premium TV.